Gbé kínní.
Àti close.
Kínní ìwọ̀n lọ́jà.
Wàá má
ẹ má jò fọ o, ẹ má.
Kò sí ìkankan láyé ẹ tó fi gún mi lẹ́yìn yẹn. Má kó mi pàpà mọ́ra, kí ló fi gún mi lẹ́yìn jọ? Kò ṣe dọ̀mdọ̀m nìkan lẹ́yìn mi.
Kò ṣe dòmdòm lẹ́fẹ̀ẹ́ kúlẹ̀ lórí ẹ pẹ̀lẹ́. Ẹ wọ, ẹ má bà bọ́ọ̀lù jẹ́ fún mi, mo mọ iye tí mo kó jọ kí tó ra bọ́ọ̀dì yìí o.
Ìgbà tí fẹ́ kúlé lórí tó fáwa ṣe, o ṣáà ti ṣe tí àwa náà ṣe tiwa ń sìn. Táwọn obìnrin bá fàyà kan lẹ́yìn, wọ́n máa sọ kúlẹ̀ bá ṣe dòmdòm. Gbogbo ẹ̀ ò ṣe dòmdòm, ó kàn ṣe kàkà.
Ẹ̀yin lẹ mọ̀, ilé ìwé tó kọ́ tó kọ́ mi.
A ṣe dòmdòm, a sọ kúlẹ̀ tí a ò ṣe bẹ́ẹ̀, ó ṣe kàkà bí pákó bẹ́ǹṣì ẹ̀ ló ṣe.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ tó bá wí kẹ́ mọ̀ ní ṣé mi ní kò kọ́ mi. Ọ̀rọ̀ wo ló bá mi bí báwo ni báwo ibo ni mo fẹ́ kọ́ ọmọ yẹn lọ, ibo ni mo ti fẹ́ máa jẹun.
Oṣù òbí ṣé kí jẹ́ fún wọ? Mi ò sọ.